ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد المبعوث رحمة للعالمين، نبينا محمد وعلى آله وصحابته أجمعين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أيها المستمعون المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala, ọba gbogbo àgbáyé, ọba tó já sí pé òun náà ni ó tún ṣọ́ wa di àsìkò tí a wà yìí. Ọba náà ni a fún ní ọpẹ́ abẹ́lọ́hun nínú àánú rẹ̀ eléyìí tí ó ṣe fún wa kí ó má kí kó má dáwọ́ ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ dúró ní ara wa. Adá ọpẹ́ fún lórí Islam, lórí ìmọ̀nà, lórí ẹ̀sìn Islam tí ó fi wá sójú ọ̀nà rẹ̀, lórí ìmọ̀nà tí ó fẹsẹ̀ wá fi lé ojú ọ̀nà tí kò sọ wá nù. Ọba náà ni a fún ní ọpẹ́. Ọlọ́mọdé àmọ́ àpadà sí ibú. Atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run gbé dìde ní ìkẹ́ fún gbogbo àgbáyé. Ọlọ́run kí ó bá wa kí ànábì àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá lò gbà tí wọ́n tán sórí dáadáa pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni kí Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, tí wọ́n fi iṣẹ́ tẹ̀lé wọn láwọn àfáìsìn, àwọn tí wọ́n tún tẹ̀lé wọn bẹ́ẹ̀ títí fi wá di òní, títí fi wá di ọjọ́ ẹ̀san. Ọlọ́run kí ó bá wa kẹ́ gbogbo wọn. Tọ́lọ́run bá ti ń kẹ́ wọn, kó má yọ àwọn náà lẹ̀ láìkẹ́. Eléyìí tí a mú wá fún wa ní dédé àsìkò tí à ń bára wa sọ̀rọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ kan tí ó pàtàkì. Òun náà ni àdámọ́, kí n pè ní àdámọ́, kí n sì pè ní ìwà eléyìí tí ó pàtàkì tí ọ̀rọ̀ láti lè máa lọ rí ẹ̀ ní gbogbo ìgbà, nítorí pé àrùn kan ni kò sí lára ènìyàn tí kò sí lára ẹnìkan tí ìṣara àwọn ọmọ ànábì Ádámọ̀. Àwa náà ni Ọlọ́run fi ìwà yìí àti àdámọ́ yìí fi ṣe àdánwò fún. Tí a bá ti wá ń sọ̀rọ̀ nípa rẹ̀, táwa náà sì ń tá ń gbọ́ nípa rẹ̀, a lè máa pèrè wa sákèsì, a lè wá ìwòsàn níbi tí lódùn fún òdiwọ̀n eléyìí tí ń bẹ ní ara ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé kò pọ̀ nínú ènìyàn tí ó jẹ́ ọmọ ànábì Ádámà tí kò nípìn nínú ìwà tí a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀rí, léyìí tó já sí pé ìwà tó burú jáì ni, ìwà tó lè gba ilé ayé àtàlùkìyàmọ̀ lọ́dọ̀ èèyàn ni. Tó bá tiẹ̀ gba ilé ayé tó fọ̀run sílẹ̀, kì bá tiẹ̀ tún sàn díẹ̀. Tó bá gba ayé, yóò gba ọ̀run lọ́dọ̀ èèyàn. Tó bá gba ilé ayé lọ́dọ̀ ọmọ ènìyàn àti rí àlùkìyàmọ̀ ń tọ̀hún, ó ṣòro. Abẹ́lọ́hun nínú àánú ẹ̀ kí Ọlọ́run kí ó là wá ń bẹ̀. Òun náà ni ìwà kan tá ń pè ní kèéta. A máa ń pè ní èdè abínibí ní kèéta, a tún máa ń pè ní ìlara, a tún máa ń pè ní ìbínú erí, a tún máa ń pè ní ìbínú erí. Àwọn orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni àdàpè tí a fi ń pè ìwà yìí. Kèéta ó jẹ́ ìwà kan eléyìí tó já sí wípé ìwà tó burú jáì ni, tí ọba adẹ́dà subhanahu wa ta'ala tí ó lòdì sí pátápátá wípé ènìyàn ò tiẹ̀ gbọ́dọ̀ ní. Kódà ọba adẹ́dà pàṣẹ, Ọlọ́run pàṣẹ nínú Al-Qur'an, ó sọ odidi súrà kalẹ̀, ó sọ odidi súrà kalẹ̀ Tí ó já sí wípé ìwòsàn ní súrà yìí jẹ́. Allahu Akbar, oògùn ní súrà yìí jẹ́ fún ìwà yìí, nítorí pé ìwà yìí dà gẹ́gẹ́ bí àrùn tí í máa ń bẹ tọ́lọ́run fi máa ń ṣàdánwò fún ẹni tọ́lọ́run bá fi ṣàdánwò fún inú ọmọ ànábì Ádámà. Ìwà kéta àti ìbínú erí àti ìlara, ó jẹ́ ìwà kan tó já sí pé Ọlọ́run máa fi ń ṣe àdánwò fún ọmọ ànábì Ádámà. Ọba adẹ́dá sì lòdì sí pátápátá wípé a gbọ́dọ̀ ní kéta, yẹn ò gbọ́dọ̀ ní kéta. Gbóyàn bá ní àwọn ìwà tó burú gẹ́gẹ́ bí ìjọmọ ènìyàn, kéta ò gbọ́dọ̀ sí nínú ẹ̀. Tó bá di wípé ọmọ ènìyàn Ọlọ́run fi kéta, ìbínú erí, kárí nǹkan ní nǹkan kó máa bí mi nínú, tọ́lọ́run bá fi ṣàdánwò fún ẹnìkan, tọ́lọ́run bá fi ṣàdánwò fún yàn, ẹ̀ ń tọ̀hún ilé ayé rẹ̀ yóò léwu, ilé ayé rẹ̀ ó léwu, torí pé ńgbà tí bá ti ń, nítorí pé nǹkan ní nǹkan náà ni ó jókòó tì ní ọmọ rán, kò ní lè láǹfààní àti rán tiẹ̀. Nítorí bẹ́ẹ̀ ó jẹ́ àrùn kan tó já sí pé ènìyàn láti gbógun tì, èèyàn láti ṣe kíni, èèyàn láti wá ìwòsàn fún, nítorí pé kò sẹ́ni tí kò nípìn bẹ́ẹ̀, ó jura wọn lọ ni. Àmọ́ Ọlọ́run ọba adẹ́dà tí máa ń kẹ́ ẹ̀dá, a sì kẹ́ ẹlòmíì, kò tiẹ̀ ní ní ìpín tó èyí tó kéré ju ọmọ náà gún nínú ìwà ìbínú eré àbí kẹta nínú ẹ̀jẹ̀ rẹ̀. Alọ́lọ́run àní ọba adẹ́dà ó sọ dídí súrà kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ ìwòsàn fún àrùn kẹta. Òun náà ni súratu alfalak, òun náà ni súratu alfalak, ibi tí ọba adẹ́dà gbé sọ yìí pé qul a'udhu bi rabbil falak min sharri ma khalaqa wa min sharri ghasikin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Súra yìí ìtumọ̀ rẹ̀ ni pé qul, Jibril ń sọ fún Ànábì pé sọ báyìí wípé a'udhu bi rabbil falak, èrè Ọlọ́run mo Sáàdì rẹ, mo wá ẹ ní ìṣọ́, mo wá mo sásá bẹ́ ààbò rẹ nípa tani, nípa mo sásá bẹ́ ààbò rẹ, ìrẹ́ ọba wo, ọba rabbil falak, ìrẹ́ ọba òwúrọ̀ kùtù, ìrẹ́ ọba tó dá òwúrọ̀ kùtù, tó já sí pé òwúrọ̀ kùtù ńgbà tó bá yọ ayọ̀ gbòò pẹ̀lú gbogbo rẹ̀, tó òwúrọ̀ bá yọ nísìn yóò yọ, yóò mú òrùn wáyé, ọmọ àwọn ènìyàn ó dìde, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, gbogbo ẹranko, ẹyẹ ó máa dún, ẹranko máa dún nínú igbó. Ìrẹ́ ọba tó dá òwúrọ̀ tí máa ń yọ gbòò pẹ̀lú gbogbo nǹkan, ìrẹ́ náà ni mo sá sí abẹ́ ààbò rẹ. Min sharri ma khalaq, níbi gbogbo aburú ohun tó dá, níbi aburú gbogbo ohun tí tó dá, aburú ọmọnìyàn ni o, aburú àlìjànú ni o, aburú ẹranko ni o. Wa min sharri ghasikin idha waqab, mo tún wá ẹ ní ìṣọ́ níbi aburú òru, òru, nítorí pé òru tẹ́ ń wò yìí a máa kó aburú dání. Òru làwọn àwọn ẹni ibi, àwọn ẹni aburú, òru ni wọ́n máa ń láǹfààní àti lè ṣe èèyàn lọ́ṣẹ́, àti lè ṣe gbogbo aburú tí wọ́n bá fẹ́ ṣe. Ìrọ̀lọ́run mo wá ẹ ní ìṣọ́ níbi aburú òru nígbà tí òru bá ru pẹ̀lú gbogbo aburú tí ó kó dání. Wa min sharri naffathati fil uqad, bẹ́ẹ̀ náà ni mo wá ẹ ní ìṣọ́ níbi gbogbo àwọn alágàdàgodo, àwọn tí máa ń tafà sí ni, àwọn tí máa ń rán àrán sí sí ni, àwọn tí máa ń pè ní lápèpa, àwọn tí máa ń di àgádágodo fún ni, àwọn tí máa ń ta àgádágodo, mo wá ẹ ní ìṣọ́ nípa aburú wọn. Wa min sharri hasidin idha hasad, wa min sharri hasidin idha hasad, bẹ́ẹ̀ náà ni mo wá ẹ ní ìṣọ́ níbi aburú kèéta oníkèéta, níbi aburú abínú ẹni nígbà tí bá ń bínú ẹni, aburú ọmọ níbi ádámà tí ń bínú oore tí ń bẹ lára ẹni, tí máa ń bínú oore tí ń bẹ lára ẹni, mo wá ẹni ṣọ́ nípa aburú ẹ̀. Eléyìí jẹ́ súrà kan tó pàtàkì tí ọmọ mùsùlùmí ò gbọ́dọ̀ má máa ké ní gbogbo ìgbà. Ẹ wo ẹwà àánú Ọlọ́run lórí wa. Mùsùlùmí ò gbọ́dọ̀ má ké, kò gbọ́dọ̀ má máa ké súrà yìí ní gbogbo ìgbà. Lọ́fà lòjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam lànàbí fi pàkíyèsí wa nífi ń bẹ nínú ìlànà òjíṣẹ́ Ọlọ́run wípé téèyàn bá ti kí sọ̀látù subhi, tó bá ti kásùbà tán láàárọ̀, tí ó bá ṣe àwọn azkar ti àárọ̀, àwọn ìrántí Ọlọ́run ti tàárọ̀, nígbà tó bá ṣe, ó ní láti ka suratul Falak àti suratul Nas àti suratul Ikhlas mẹ́ta mẹ́ta. Àwọn súra mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní láti ka mẹ́ta mẹ́ta. Bẹ́ẹ̀ náà ni ní àṣálẹ́ lẹ́yìn sọ̀látù asr àbí lẹ́yìn sọ̀látù almagrib, lẹ́yìn irun alásàrì àbí lẹ́yìn irun magribi, ó ní láti ka àwọn súra yìí ní mẹ́ta mẹ́ta. Kò sí ti Ànábì fi gbé eléyìí kalẹ̀ sínú ìlànà rẹ̀ kí a bá lè lálàáfíà, ká bá lè mérí bọ́, ká lè máa kà á láti lè máa wá ìṣọ́ àti ààbò lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala níbi gbogbo aburú ọmọ Ànábì Ádámà. Gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, kéta jẹ́ ó jẹ́ àrùn kan tó yẹ sí pé tamanni zawali ni'mati min mustahiqqi laha. Òun ẹni tá ń pè ní kéta, òun náà ni kí ènìyàn máa ran kan, kó máa ran kan, kó máa ní lẹ́mìí wípé oore tí ń bẹ lọ́dọ̀ ọmọlàkejì ń kóre náà kó sì kó lọ́dọ̀ ẹ̀, kóre náà sì bàjẹ́. Òun náà ń pè ní kéta, kó máa rú yẹ́lẹ́mìí ọmọ ènìyàn wípé kí ni kí ló ní, kí ni tó ní ní lóore, kóre náà sì bàjẹ́ mọ́ lọ́wọ́ ní oníranran oore tọ́lọ́run máa ń ṣe fún ọmọ ènìyàn. Oore owó ni o, oore ìmọ̀ ni o, oore àlàáfíà ni o, oore ìkẹ́ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oore tọ́lọ́run máa ń ṣe fún ènìyàn. Kéèyàn máa wá rí ń tọ̀hún, kó máa wá rú yẹ́lẹ́mìí wípé ntọ́lọ́run ṣe fún ni kó sì bàjẹ́ mọ́ lọ́wọ́. Àárẹ̀ tó tóbi ni tí máa ń ba ìgbésí ayé ènìyàn jẹ́. Kódà ní ìdàkejì ẹ̀, a máa burú lára ẹlòmíì débi wípé a máa burú lára ẹlòmíì débi wípé yóò tún máa sáré bó ṣe bàjẹ́, bí ó ṣe máa gbọ́wájú ni ó máa gbẹ̀yìn, bó ṣe máa gbọ́wájú ni ó máa gbẹ̀yìn. Tó bá dọ̀hùn yóò sọ̀rọ̀ rẹ̀, tó bá débí yóò sọ̀rọ̀ rẹ̀, yóò máa sọ̀rọ̀ rẹ̀ káàkiri. Ẹ̀rí, yóò máa sọ̀rọ̀ rẹ̀ káàkiri nítorí kí n ti ń bẹ lọ́wọ́ rẹ̀ nì kí ó lè ṣe kíni, kí ó lè bàjẹ́ mọ́ lọ́wọ́. Irun àrùn kẹta, àrùn kan ni tí Ọlọ́run lòdì sí. Kódà Ọlọ́run pe àwọn apàkíyèsí àwọn mùmínì àkọ́kọ́ níjọ́sí, Ọlọ́run pàkíyèsí wọn. Àwọn yẹn ni pé àwọn sàhábà, àwọn tí wọ́n àwọn mùsùlùmí àkọ́kọ́ tí wọ́n bá òjíṣẹ́ Ọlọ́run ló gbà. Ọlọ́run pàkíyèsí wọn wípé ẹ̀yin mùmínì, ẹ̀yin sàhábà, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹrú mi, àwọn yehudi tí ń bá yín gbé yìí, àwọn Júù tẹ́jọ́ ń gbé ìlú Madina yìí, wọn àfẹ́ràn yín o. Wadda kathirun min ahlil kitab law yaruddunakum min ba'di imanikum kuffaran hasada min indi anfusihim min ba'di ma tabayyana lahumul haqq. Ọlọ́run sọ wípé àwọn Júù tẹ́jọ́ ń gbé yìí, kò sí ti ń bẹ̀rẹ̀ mi, wọn àfẹ́ràn yín o. Tán máa ń fi ìfẹ́ kan fi hàn sí yín, ní ti ń bẹ nísàlẹ̀ kún wọn ó jọ èyí tán fi hàn sí yín lọ. Ihun tí ń bẹ nísàlẹ̀ kún wọn ni pé bí kẹ́ẹ̀tẹ̀ tó padà sí oko àánú, oko kèfèrí tí ẹ ti ń bẹ tẹ́lẹ̀. Ẹ̀rí léyìí tó já sí pé eléyìí tí wọ́n ń ròyìn, wọ́n fi ń kèéta yín ni, wọ́n fi ń kèéta yín nítorí pé wọ́n ti rí wípé Ọlọ́run ti kẹ́ yín, ẹ ti gbà fún Ànàbíyù sallallahu alayhi wa sallam, ẹ̀yin ti di olùgbàgbọ́ òdodo, ẹ ti tẹ̀lé ní tó tẹ̀lé àṣẹ Ọlọ́run. Nítorí pé ìró nípa òjíṣẹ́ Ọlọ́run kì í ṣe àwọn ni wọ́n kọ́kọ́ gbọ́, àwọn ni wọ́n kọ́kọ́ gbọ́ ìró nípa òjíṣẹ́ Ọlọ́run, ni wọ́n sì nígbàgbọ́ wípé ànábì Ọlọ́run ní lóòótọ́ hakan. Àmọ́ kèéta ẹ̀mí, àmọ́ kèéta tí ń bẹ nínú gbàyà wọn, nítorí pé ànábì ṣe kò wá láti inú ìran wọn, kì í ṣọmọ wọn, wọ́n kèéta òjíṣẹ́ Ọlọ́run, wọ́n làwọn ò ní tẹ̀lé, kufran wa inadan, wọ́n làwọn ò ní tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n wá rí ẹ̀yin ọmọ Lárúbáwá ẹ tẹ̀lé, ó wá ń jẹ́ kèéta fún wọn. Ọlọ́run pàkíyèsí, ó pàkíyèsí wa púpọ̀ wípé ìwà kèéta ìwà kan ni tó já sí wípé ó jẹ́ ìwà kan tí kò dáa, ó jẹ́ ohun tó burú lára ọmọ ànábì Ádámà. Ẹni tó bá ní kó gbógun tì í, ẹni tó bá ní kó ṣe kíni, kó gbógun tì í, kó bẹ Ọlọ́run kí Ọlọ́run kó pa náà, kó bomi pákó nínú ẹ̀mí rẹ̀. Ẹ̀rí ó wá wà lóríṣiríṣi. Omi ń bẹ, omi ń bẹ, òun ò ní, omi ń bẹ, òun yóò kò ní, yóò máa ran kan wípé ntọ́lọ́hún ṣe fẹ́ ntọ̀hún kọ́lọ́hún ṣerú ẹ̀ fóun ni. Ìyẹn tẹ̀ tún sàn díẹ̀, nítorí pé gbogbo ọmọ ànábì Ádámà iná ní máa nífẹ̀ẹ́ wípé ntọ́lọ́hún ṣe fún lágbájá kó ṣerú ẹ̀ fún òun náà. Ẹ̀rí ló fi já sí pé àwọn ọmọ ènìyàn oníranran ni wọ́n nípa àárẹ̀ tí à ń sọ yìí. Ẹlòmíì ohun tó ń fẹ́ òun náà ni wípé Ọlọ́run ó ṣerú fún lágbájá, ṣe fẹ́mi náà, owú nìyẹn, eléyìí ni tó jẹ́ owú tó dáa. Ẹlòmíì ń bẹ, òun ni wípé ihun tọ́lọ́run ṣe fún lágbájá ṣe fún mi, àmọ́ tó bá ṣe fún mi tán kí tọwọ́ tẹ́ ń tọ̀hún kó bàjẹ́. Ẹlòmíì ń bẹ, òun kò tẹ̀ ní nífẹ̀ẹ́ sí pé kọ́lọ́run ṣe fóun kan bíi ti wípé ẹ̀tẹ́ títẹ́ ní tọ̀hún tọmọlàkejì tí ń bẹ lọ́wọ́ ẹni kí ó bàjẹ́. Kéèta yìí, ìbínú erí yìí, ìlara yìí, òun ló ṣẹlẹ̀ sí Òun ló ṣẹlẹ̀ sí Qabil, àwọn ọmọ ànábì Ádámù méjì tá a mọ̀ kan sí Qabila, tá a sì mọ̀ kan sí Habila. Òun ló ṣẹlẹ̀ sí, òun ló rúwúyẹ́ lára ẹ̀mí Qabila tí ó fi já sí pé tó fi ran kan àti pa ẹnì kejì ẹ̀, àbúrò ẹ̀, àbẹ́gbọ́n ẹ̀ ló fi pa, ó sì pa lóòótọ́. Ìwà kéta yìí, ìwà ìlara yìí, òun ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ̀yà, àwọn ọmọ anabi Yakub aleyhi salam, tí wọ́n jọ ń jẹ́ ọmọ bàbá kan náà pẹ̀lú anabi Yusufu aleyhi salatu wa salam. Kéta yìí ni ó ṣẹlẹ̀ sí wọn. Ìwà kéta, ìwà ìlara yìí, òun ló ṣẹlẹ̀ sí àwọn ẹ̀gbọ́n anabi Yusufu yìí ní wọ́n fi ran kan wípé eléyìí eléyìí ẹ má jẹ́ ká wò ó níran, natakhallasu minhu. Náà fi jíròrò lórí anabi Yusufu, ìyẹn àwọn ọmọ anabi Yakub aleyhi salam. Náà fi jíròrò láàrin ra wọn wípé n taari ni wípé ọmọdé yìí a ní láti sinmi nípa rẹ̀, nítorí pé eléyìí tá bá fi ilẹ̀ pẹ̀lú n tí ń sọ yìí yóò padà jù wá lọ. Ni wọ́n fi jíròrò, ni wọ́n fi tàn án lọ oko láti lọ jù sínú kànga. Wọ́n sì rí jù sínú kànga. Àmọ́ ọba Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n ń bẹ lẹ́yìn ẹrú rẹ̀, òun ló padà la Anabi Yusuf aleyhi salatu wa salam. Ẹ̀kọ́ tí a rí kọ́ lára ìtàn Anabi Yusuf à ń bọ̀ níbẹ̀ tí a padà ṣe ní àlàyé fún ìra wa. Naam, ìwà kẹta yìí, àwọn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó wá pín sí ọ̀nà méjì. Ànábì pín kẹta sí ọ̀nà méjì. Ọ̀kan bẹ alhassad almadmum, ọ̀kan bẹ kẹta tí a sí pé àti ẹ̀dífẹ́ sí yẹn rárá, ìyẹn ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kẹta mi sì ń bẹ, à ń pè ní alhassad almamduh, kẹta tí a sí pé a nífẹ̀ẹ́ sí yẹn, òun náà ń pè ní owú, owú jíjẹ. Lọ́wọ́ já sí pé owú jíjẹ yìí ó pín sí ọ̀nà méjì. A rí wípé lára àwọn obìnrin, lára àwọn ìyá wa àbáwọn obìnrin, àwọn ìyàwó wa náà, àwọn obìnrin, a rí wípé àdámọ́ owú tí ń bẹ lára wọn yìí ọ̀nà méjì náà ló pín sí. Obìnrin mi, àwọn míì wà, owú jíjẹ wọn nítorí kí wọ́n máa sáré alápáǹtètè láti lè já sí wípé kí ìfẹ́ wọn máa lékún lọ́dọ̀ baálé wọn lórí àwọn tí wọ́n kù, lórí ìyàwó ni o, àbí lórí àwọn tí wọ́n kù ṣáà tí wọ́n jọ ń jẹ́ ìyàwó ọkọ kan náà lọ́dọ̀ ọkọ kan náà. Àmọ́ ẹlòmíì ń bẹ, owú jíjẹ tiẹ̀ láti lè fi ba nǹkan jẹ́ ni. Yóò máa sáré owú jíjẹ, bó ṣe máa sáré lára owú jíjẹ yìí, bó ṣe máa sáré àti ba ti ìyàwó tí wọ́n jọ ń fẹ́, tí wọ́n jọ ń jẹ́ ìyàwó kan náà lọ́dọ̀ àwọn, lọ́dọ̀ ọkọ wọn, bó ṣe máa sáré àti ba tiẹ̀ jẹ́, bẹ́ẹ̀ náà tí máa sáré àti ba ti ọkọ pàápàá jẹ́. Eléyìí àrùn ńlá ni léyìí tí ó máa ń ba ìgbésí ayé èèyàn jẹ́, eléyìí tí kò dáa tí à ń sọ̀rọ̀ ní ipa rẹ̀. Ànábì ní la hasada illa fi sintain. Ànábì ní kò sí ìwà owú jíjẹ àbí ìwà kẹta. Ànábì ní kẹta tá à ń sọ yìí, a máa rí tí lára àwọn èèyàn méjì, ìran méjì kan tí ó já sí wípé àwọn ni wọ́n máa rí, ni àwọn èèyàn ó máa kéta wọn jù. Lára ìran méjì iná ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa kéta wọn jù. Rajulun ataahu Allahu al-Qur'an. Àkọ́kọ́ òun náà ni tó já sí pé Ọlọ́run fún ní ìmọ̀ al-Qur'an, fahuwa yaqumu bihi al-layla wa fahuwa yaqumu bihi ana al-layla wa ana an-nahar. Al-Qur'an yìí bí ó ṣe mọ̀ iná ní fi ń ṣiṣẹ́ ṣe. Ó ń dìde lóru ka al-Qur'an, ó ń yan náfìlà lóru, ó ń ka al-Qur'an lóru àti ọ̀sán, ó sì fi ń ṣiṣẹ́ ṣe, bẹ́ẹ̀ náà ló sì fi ń kọ́ àwọn ènìyàn. Eléyìí yóò jẹ́ ẹnìkan tí àwọn èèyàn ó máa kéta rẹ̀, yóò máa lára ẹ̀. Wa rajulun atahu Allahu malan, ẹnì kejì òun náà tí Ọlọ́run fún lówó, fahuwa yunfiquhu ana al-layli wa ana an-nahar. Tani tọ́lọ́run fún lówó tóun náà sì ná owó náà, bí ṣe ná ní kọ̀rọ̀ iná ní ná ní gbangba, gbogbo èèyàn ló máa ní olówó, ó sì jẹ́ náwó náwó. Ẹni tí bá ń ná owó tó lówó lọ́wọ́ tí sì ná, àwọn èèyàn ó máa kéta ẹ̀, nítorí pé pàtàkì jùlọ àwọn olówó ẹlẹgbẹ́ rẹ̀, Wọ́n máa kéta ẹ̀. Bẹ́ẹ̀ ni láti orí àwọn ẹlòmíì náà tí wọ́n máa ṣe kíni, wọ́n á máa kéta eléyìí. Òun là ń pè ní algiptọ̀ lédè Lárúbáwá, owú jíjẹ tó jẹ́ owú dáadáa tí ó já sí pé èèyàn gbọ́dọ̀ ní ẹ̀rí kéèyàn jowú nǹkan rẹ̀ lára ọmọ ènìyàn, èyí náà ni wọ́n ń pè eléyìí. Eléyìí ó jẹ́ nǹkan tí ó dáa. Àmọ́ owú kejì tí à ń sọ̀rọ̀ nípa èyí, òun jẹ́ owú kan tó já sí pé nǹkan burúkú ni, tọ́lọ́hun sì pé àkíyèsí wa. Kódà ọba anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní ọmọ ẹ̀yin ọmọ anabi Adama, ìwà kan ti ń bẹ, ìwà kan ó ti ń bẹ lára àwọn ìjọ tó ti ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ̀yin ọmọlẹ́yìn anabi Muhammad. Anabi ń sọ fáwọn sàábẹ̀ rẹ̀ wípé ẹ̀yin mùsùlùmí, ìwà kan ti ń bẹ lára àwọn ìjọ tó ti kọjá lọ tí yóò sì rìn wá bá ẹ̀yin náà. Ìwà yìí ẹ̀yin náà padà nípìn bẹ́ẹ̀. Òun náà ni alhassad walbagda, òun náà ni ìwà kẹta àti bínú erí. Ànábì wa ní hiya alhalikọ, ànábì ní hiya alhalikọ. Ìwà tí mo ń sọ̀rọ̀ yìí, ìwà jẹnijẹni ni, ìwà jẹnijẹni. Ànábì ní jíjẹnijẹni tí mo sọ yìí kì í ṣe pé yóò jẹ́ kòkòrò kan tí ó máa jẹ irun erí kọ́ o, kò ní jẹ, kì í ṣe nǹkan tí ó máa jẹ irun erí o, bí kì í bá ṣe pé walakin tahluku din. Àwọn ìwà yìí, ìwà kan tó yẹ sí pé tahluku din, ẹ̀sìn ni ó máa jẹ. Bẹ́ẹ̀ bá jẹ́ oníkẹta, tó bá jẹ́ oníkẹrun, tó bá jẹ́ oní ìwà ìlara, oníbínú erí, ẹ rí wípé gbogbo ìrun tó bá ní iná ni yóò máa dínkù, gbogbo àwẹ̀ tó bá gbà iná ni ó máa dínkù, gbogbo dáadáa tó bá ń ṣe iná ni ó máa dínkù. Tó bá di gbangba kìyàmà, yóò bára ẹ̀ lólófìfo, nítorí pé gbogbo dáadáa tí ń bínú rẹ̀ lára ọmọlàkejì nì, iná ni ó máa kó bá gbogbo àwọn dáadáa tó ní, gbogbo àwọn ẹ̀sìn tó ní. Ànábì ní walladhi nafsi biyadi, Ànábì ní ẹ jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run ọba ẹ̀mí mi tí jẹ́ sí pé Ọlọ́run ọba tó fún tó dá ẹ̀mí mi tí ń bẹ lára mi, mo fi búra fún yín, la tadkhuluna aljannata hatta tu'minu, ẹ lè wọ àlìjánà o títí a fi jẹ́ olùgbàgbọ́ òdodo, wala tu'minu hatta tahabu, ẹ lè jẹ́ olùgbàgbọ́ òdodo títí ẹ fi nífẹ̀ẹ́ ara yín. Afala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum, ǹjẹ́ mo lè tọ́ka yín lọ síbi nǹkan kan tẹ́ bá ti ń ṣe nǹkan yìí ẹ nífẹ̀ẹ́ ara yín? Ànábì ní afṣu salama bainakum, ẹ máa ṣe kíni, ẹ máa fọ́n sálámà ká láàrin ara yín. Ẹ rí wípé sálámà, ká máa sálámà láàrin ara wa, asalaamu aleykum, ká máa kíra wa ní mẹ́sàn-án mẹ́wàá ní gbogbo ìgbà tá bá ti jọ wà, tá bá ti pàdé ara wa àbí tá bá ti jọ wà. Eléyìí a máa gbé, a máa jẹ́ kí omi, a máa jẹ́ kí iná ìwà burúkú yìí nínú ẹ̀jẹ̀, a máa jẹ́ kí ó máa dínkù, a máa jẹ́ kó máa dínkù ní ara. Nítorí bẹ́ẹ̀, apàkíyèsí wa o wípé ìwà ìlara, ìwà kẹta, ìwà ìbínú erí, ẹ dákun, ẹ jẹ́ kí a ṣe kíni, ẹ jẹ́ kí a gbógun tì. Ìwà kan ni tí ó burú púpọ̀ tí kò yẹ kí ọmọ ànábì Ádámà kí ó ní, kí mùsùlùmí kó ní nínú ìwà. Kódà àjíṣẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ míì tó tún fi pàkíyèsí wa sí ìwà yìí, Ànábì ní nínú, ó wà nínú hadisi ń bẹ nínú Sahih Bukhari àti Muslim, Ànábì ní la tabaghadu wala tahasadu. Ànábì ní la tabaghadu, ẹ má bínú ara yín o, wala tahasadu, ẹ má kéta ara yín, wala tadabaru. Ànábì ní ẹ má ro aburú ara yín, ẹ má gbìmọ̀ràn aburú lórí ara yín, ẹ má ṣe mítìnì ibú lórí ara yín. Wa kunu ibadallahi ikhwanan, ẹ jẹ́ ẹrúsìn Ọlọ́run, ẹ ṣe ọmọ àyà ní àárín ara yín. Innamal mu'minuna ikhwa, nítorí pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, okùn tó so yín pọ̀ okùn ìjọmọ àyà ni o. Ọmọ ìyá tó jẹ́ sí pé ó ju ọmọ ìyá abínibí lọ, ẹ ṣe ọmọ ìyá láàrin ara yín. Okùn ìjọmọ ìyá ti ìmánì ó yí tí kò gbọdọ̀ já lọ́dọ̀ ẹnìkan. Abẹ́lẹ́hùn nínú àánú rẹ̀ kọ́lọ́n kí ó ṣe ìwòsàn ẹnìkọ̀ọ̀kan wa níbi ẹtí ẹnìkọ̀ọ̀kan wa gbé kù sí lára ìpín bó tilẹ̀ wó kéré mọ́, eléyìí tó jẹ́ ìwà kèéta, ìwà ìbínú erí tí ń bẹ lára ẹnìkọ̀ọ̀kan wa. Naam, a tún máa padà láti lè wá ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́. Téèyàn bá ní ìwà yìí, àwọn aburú wo ni máa ń ṣẹlẹ̀ síyàn, àwọn aburú wo ni máa ń ṣẹlẹ̀ síyàn, àti pé kí làwọn ìwòsàn tó yẹ kí a wá fún Àrùn yìí, nítorí pé àrùn ni, wàláhì àrùn ni ìwà yìí, àrùn ńlá ni tí máa ń kó bá ìgbésí ayé ọmọ ènìyàn. Ẹni tó bá ní yóò lo ìgbésí ayé tó nira gan, tí kò sì ní mọ̀ yìí pé nǹkan bàjẹ́ lára tòun. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Adáwọ̀pẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kẹ́ bá wa kí ànábì àti gbogbo àwọn sahaba, kó kẹ́ gbogbo àwọn tí wọ́n tún tẹ̀lé wọn náà títí fi dijọ́ ẹ̀san. Kí Ọlọ́run kí ó kẹ́ àwa náà, kó má yọ àánú rẹ̀ kó ní ara ẹnì kọ̀ọ̀kan wa. Akíwa eléyìí tí à ń bá bọ̀ látàárọ̀ nípa ọ̀rọ̀ ìwà kéta, àbí ká pè ní ìlara, àbí ká pè ní ìbínú erí. Ìwà kan tó já sí wípé ó máa ń ó jẹ́ ìwà tó burú jáì tí Ọlọ́run sì pàkíyèsí wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pe àkíyèsí wa tó já sí wípé ìwà kan ni tí a gbọ́dọ̀ ní. Nínú àwọn ìjọ tí wọ́n ti kọjá lọ, a mú àpèjúwe méjì wá. Kọ̀bíl kéta ló fi kéta ìwà ìbínú erí ló fi ronú àti lè fi àti pa ọmọ ìyá rẹ̀ tá pè ní Habila, ó sì padà pa yìí náà ni. Ìwà kéta, ìwà ìbínú erí yìí, òun ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ burúkú yìí, iná lóru lára àwọn ọmọ anabi Yakub alayhi salam tí wọ́n jọ ń jọmọ bàbá pẹ̀lú anabi Yusuf alayhi salatu wa salam. Ìwà ẹ̀jẹ̀ yìí náà lóru lára wọn ni wọ́n fi rí àbúrò wọn gẹ́gẹ́ bí ẹnìkan tí àwọn gbọ́dọ̀ nísinmi nípa ẹ̀, atakhallus minhu nastarihu minhu, àyàfi ká sì rí wípé ara yẹn ká bàa lè sinmi. Nítòsí fa eléyìí òun ni wípé níjọ́ náà lọ́hùn, nígbà tí Ọlọ́run ti kàkọ́ rẹ̀ wípé anabi Yusuf, anabi Ọlọ́run kan ni tí Ọlọ́run tó fẹ́ gbé ga, tọ́lọ́sọ̀ ẹ fi ìgbésí ayé rẹ̀ fi ṣe ẹ̀kọ́ fún àwa bani bashar, àwa ọmọ ènìyàn. Ọlọ́run wá ibi tí anabi Yusuf fẹ́ dé láyé nínú ipò gíga, Ọlọ́run fi wá hàn lẹ́nu oorun. Nígbà tí ó wá lálàá yìí, ó lálàá wípé òun rí oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 tí wọ́n ń tẹríba fóun, tí wọ́n ń tẹ̀ fún òun. Ó wá lọ rọ́ àlá yìí fún bàbá rẹ̀ anabi Yakub aleyhi salatu wa salam. Anabi Yakub gẹ́gẹ́ bí anabi Ọlọ́run tí Ọlọ́run máa ń fún wọn láwọn ìmọ̀, tọ́lọ́run máa ń nù wọn láwọn ìmọ̀, ìmọ̀ ìkọ̀kọ̀ àti ìmọ̀ gbangba, eléyìí tọ́lọ́run bá fẹ́ láti fi hàn wọn. Ó ti gbàgbọ́ yé àlá tí ọmọ rẹ̀ Yusuf aleyhi salam, ó ti gbàgbọ́ yé àlá tó láyìí. Ó wá pe àkíyèsí ọmọ rẹ̀ wípé ya bunay, ìrẹ́ ọmọ mi, la taqsus ru'yaka ala ikhwatik, àlá tó rọ́ fún mi yìí ó gbọ́dọ̀ rọ́ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ o. Fayakidu laka kaidan, tó bá lọ rọ́ fún wọn tí wọ́n bá fi ti ara wọn fi gbọ́, gẹ́gẹ́ bí ẹni tí ó gbàgbọ́ yé, nítorí àwọn ọmọ ànábì Ọlọ́run ni wọ́n, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n mọ ọ̀rọ̀, wọ́n á dá ète pẹ̀lú rẹ̀ o, wọ́n á dá ète pẹ̀lú rẹ̀, má lọ́ọ́ àláyé fún wọn, wọ́n á dá ète pẹ̀lú rẹ̀. Nígbà tí anabi Yusuf aleyhi salam gẹ́gẹ́ bí ìjọmọdé, ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ òun náà ló padà ṣẹ. Ó padà rọ́ àláyé fún àwọn ẹ̀gbọ́n rẹ̀. Nígbà tí ó rọ̀ fún wọn, wọ́n ti gbàgbọ́ yé, wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, wọ́n ti mọ̀ yí pé anabi Yusuf aleyhi salam ẹnìkan ni tí ọjọ́ iwájú rẹ̀ ó lágbára, gẹ́gẹ́ bí n tí ó fi hàn nínú àlá tí ó lá, ibi tí wọ́n gbé ti dá ète fún nùní, tí wọ́n sì ti jíròrò, wọ́n sì jíròrò láàrin ara wọn wípé ọmọ àbúrò wa yìí, Àyàfi ká wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀. Tí kì bá ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ kí agbádùn, kò tí ẹ̀ ní jẹ́ kí bàbá kí ó rí tiwa rò. Ni wọ́n fi dá ète àti lọ jù sínú kànga. Wọ́n sì padà rí ìpinnu wọn, wọ́n padà rí múṣẹ. Àmọ́ ọba àlekèọlá subhanahu wa ta'ala tí máa ń kó ẹrú rẹ̀ yọ nígbà tí ó ti wà nínú àkọọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wípé Ànábì Yusuf yóò padà dé ibi tó fẹ́ dé yìí náà ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ ènìyàn tí oníkẹta bá ń kẹta rẹ̀, bọ́lọ́run bá ti kàkọ́lẹ̀ wípé oníkẹta àtónílára yìí kò ní lè lágbára kan nínú lórí kádàrà rẹ̀, kò kúkú ní agbára yìí náà ni ẹ̀ ń tọ́ wọn padà débi tí ó fẹ́ dé. Eléyìí ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ànábì Yakub alayhi salatu wasalam. Ìwà yìí, ìwà kẹta yìí àti ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ burúkú yìí, ẹ̀jẹ̀ bínú erí yìí, òun náà ni ó rú ní ara wọn. Bó tẹ̀ já sí wípé ńgbà tí Ànábì Yusuf alayhi salatu wasalam ńgbà tó débi, ńgbà tó wá padà débi tí ó dé, lẹ́yìn ìgbà táwọn ti jákàn wípé àwọn ti rẹ́yìn, ńgbà tí wọ́n ti jákàn kún bẹ́ẹ̀ pé àwọn ti rẹ́yìn Yusuf alayhi salatu wasalam, Ọlọ́run wá padà fira rẹ̀ fi hàn wọ́n. Ọlọ́run wá padà wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ nínú ìgbésí ayé. Wọ́n wá padà wá rí i pé ntí Ànábì Yusuf, ntí Ọlọ́run fẹ́ ṣe, ó padà ṣe yìí náà ni. Wọ́n kábàámọ̀, wọ́n sì tọrọ àforíjì. Ànábì Yusuf alayhi salatu wasalam ó sì ń sọ fún wọn yìí pé ẹ̀yin ọmọ bàbá mi, ẹ̀yin ọmọ ìyá mi, kì í ṣẹjọ́ yín, kò wù yín bẹ́ẹ̀, kò wù yín, kì í ṣẹ̀yin náà. Ṣètọ́n òun náà ni ó dá wàhálà lẹ̀ sí àárín wa, nítorí gbogbo àwọn ìwà burúkú yìí látọ̀dọ̀ ṣètọ́n ni. Màá bá yín tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba yín. Ọlọ́run ọba sì ní òun lọ́ba aláforíjì. Ọlọ́run sì padà fi orí fi jì wọ́n. Ẹ̀kọ́ tá a mú lára eré, lára èyí tó ṣẹlẹ̀ sí Ànábì Yusuf àti àwọn ọmọ ìyá rẹ̀ yìí àtàwọn ọmọ bàbá rẹ̀ yìí, ẹ̀kọ́ tó pọ̀ ni. Inú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ mú àti àríwòye tó gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ fún èmi àti ẹ, òun náà ni wípé ahamiyatu tarbiya, at-tarbiyati ruhiyya, ahamiyatu tarbiyati ruhiyya wal akhlaqiyya. Òun náà ni wípé ó pàtàkì fún èmi àti ẹ láti sin lọ ní wípé àwọn ọmọ wa títọ́ àmójútó tó péye, tó jẹ́ àmójútó tó péye pàtàkì jùlọ, ká mójútó ẹ̀mí àwọn ọmọ wa. Ká mójútó ẹ̀mí àwọn ọmọ wa, ká jẹ́ ká fi ìwà tó dáa fi kọ́ àwọn ọmọ wa, ká sì máa pàtíkì ẹ̀ lójú wọn, káwa náà jẹ́ nìkan tó já sí pé a máa ṣe dáadáa ní ọ̀dọ̀ wọn, a sì máa ṣe kíni láti kékeré láti máa mójútó ẹ̀mí wọn. Tá a bá ń rí wọn, tí a bá ń rí ìṣesí wípé ẹnìkan kò fẹ́ fẹ́ dáadáa fẹ́nìkan, ẹ rí i pé táwọn ọmọ bá ń ṣeré ní àwọn ọmọ kéèké tá a bá ń ṣeré, àwọn kan wọ́n lè kóra wọn jọ, wọ́n mọ̀ lòdì sí ẹnìkan láàrin ra wọn. Á tètè pàkíyèsí wọn pé ah, ṣé bọ́mọ̀ bọ́mọ̀ bàbá rẹ ni, ṣé bọ́mọ̀ bọ́mọ̀ ìyá ẹ ni, ṣé bọ́mọ̀ pé nǹkan kan náà ni, ṣé bẹ́ẹ̀ àdúgbò lẹ́jọ́ wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn ìṣesí kan tó yá sí pé tá a bá fà wọn mọ́lẹ̀, tá a bá ní wọ́n kéré lọ́jọ́ eré, tẹ́lẹ̀ yìí bá gbó sí wọn lára, eléyìí náà ni máa ń padà wá di nǹkan ńlá lára ọmọ. Ó pàtàkì púpọ̀ ká sì ṣe kíni, ká fi ẹ̀mí ìdọ́lọ́hun mọ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀ wípé Ọlọ́run a máa gbẹ́ nìkan ga ju ẹnìkan lọ. Ìdọ́lọ́hun mọ̀ àti ẹ̀mí ìyọ́nú sí ntọ́lọ́hun bá ṣe fúnni, bó tilẹ̀ kó kéré ma, ẹ̀mí ìgbà fún Ọlọ́run, ẹ̀mí ìnífẹ̀ẹ́ ohun tọ́lọ́hun bá ṣe fúnni, ká fi tọ́ àwọn ọmọ. Òun náà ń pè ní alqanaa, kéèyàn ní ìyọ́nú, kó máa dunnú lórí ìpín tọ́lọ́hun bá pín fún pé ah, Alhamdulillah, Ọlọ́run mo dúpẹ́ fún ẹ o, mi ìṣolówó mi ibi tó, àmọ́ Ọlọ́run mo dúpẹ́ fún ẹ, ìwọ̀nba ohun tó ṣe fún mi yìí náà, òun gbọ́ bùkátà mi, ìwọ lọ́wọ́ kí n tó jẹun, Ọlọ́run mo dúpẹ́ fún ẹ. Kéèyàn fi lẹ́yìn òun náà fi kọ́ àwọn ọmọ, kéèyàn sì fi ìfẹ́ tó péye bẹ́ẹ̀ ni afrodul usra láàrin àwọn ẹbí, láàrin àwọn ẹbí pé ká ẹ̀gbọ́n máa ń nífẹ̀ẹ́ àbúrò ni, àbúrò sì máa ń nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ni, ọmọ ìyá máa ń nífẹ̀ẹ́ ara wọn ni, ọmọ bàbá ì máa ń fẹ́ràn ara wọn ni, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká fi ìfẹ́ tó péye tó jíndò ká fi ṣe kíni, ká fi tọ́ àwọn ọmọ ẹ̀rí, ká fi tọ́ àwọn ọmọ, ká sì lé, ká jẹ́ káwọn ọmọ, ká lé wọn jìnnà sí ìmáa wo nǹkan oní nǹkan, ìmáa gbé nǹkan oní nǹkan yẹ̀wò, lágbájá lówó ju lágbájá lọ, tàmọ̀dò Ọlọ́run kẹjú lẹ́nìkan lọ, ká mọ̀ muqaranati ni'am Wàtàmánì zawaliha minal akharin, ẹ̀rí ká máa kí a máa ká sílẹ̀ àwọn ọmọ jìnnà sí gbogbo àwọn ojú kòkòrò tí wọ́n máa fi wò pé lágbájá lówó lọ́wọ́, tàmọ̀dò òní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn àwọn nǹkan tó já sí pé àwọn ìwà tó já sí pé béèyàn bá ní tó bá gbó sí lára láti kékeré, tó bá dàgbà yóò ní ìwà ìlara lára. Nígbà tó já sí pé àgbà kìíní lójú àwọn ọmọ, àní máa jẹ́ káwọn ọmọ ká máa wò, ká máa wò ìròkírò, ẹ̀mí Kẹ́mi, ẹ̀mí pé ẹnìkan lówó lọ́wọ́, ẹnìkan ni ò ní, ẹnìkan ní nǹkan kan, ẹnìkan ò ní nǹkan. Ó ṣe pàtàkì púpọ̀ káfí eléyìí náà káfi ṣe kíni, káfi tọ́ àwọn ọmọ wọn. Eléyìí ni nǹkan tí ó jẹ́ nǹkan tí a rí mú nínú ẹ̀kọ́ lára ohun tí ó ṣẹlẹ̀ sí Anabi Yusuf aleyhi salatu wa salam àti àwọn ọmọ bàbá rẹ̀. Ẹ̀kọ́ tí a rí mú bẹ̀ òun ló ní kí Ọlọ́run ọba kí ó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa, kó lé wa jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀mí burúkú. Ìwà kéta yìí àti ìwà ìbínú erí yìí, kí ni nǹkan tí a lè fi gbógun tì? Àbí bẹ́ẹ̀ kọ́, tí a bá rẹ́nìkan tí ó bá ní, tí Ọlọ́run bá fi àwọn èèyàn burúkú báyìí fi ṣàdánwò fún, tí torí pé bẹ́ẹ̀ bá ti wà nínú ayé tọ́lọ́run bá ti ń kẹ́, kò sọ́gbọ́n kí ó má rí kó má ra àdánwò yìí lára àyíká, lára àwọn àyíká rẹ̀, òun ò ní mọ̀, nǹkan ó sì máa yọ ṣe. Ló fi já sí pé àwọn ọ̀nà tánibí là kalẹ̀ láti lè máa fi dáàbò bóra ẹni ó pàtàkì púpọ̀. Àkọ́kọ́ òun náà ni àtàwùdù billahi min sharri hasidin wa tahassun walluju ilayhi subhanahu wa ta'ala. Ìmá wá Ọlọ́run níṣọ́, ìmá wá Ọlọ́run ní ààbò ní gbogbo gbà, pẹ̀lú pàtàkì jùlọ àwọn azkar sọba wal masa, ìmójútó àwọn azkar àárọ̀ àti tìrọ̀lẹ́, kákọ́ ká mọ̀ ọ́. Àwa mùsùlùmí, Ọlọ́run kẹ́ wa, ká tọ ìlànà ànábì, ká fi ṣe ẹ̀sìn Islam, ká bá lè lálàáfíà, ká má ṣe ẹ̀sìn bọ́yọ̀bọ́yọ̀. Tá bá ti ń ṣẹ̀sìn wa ní bọ́yọ̀bọ́yọ̀, wàhálà, ìdààmúdàbò, oríṣiríṣi àdánwò, oríṣiríṣi àdánwò kò ní ré jìnnà, kò ní ṣe kíni, yóò máa, kò ní jìnnà sí wa, yóò máa, kò ní jìnnà sí wa. Nígbà tí a bá ti mú ẹ̀sìn wa ní kókó dùn, kò sí ní tá à ń wá kiri tí kò sí nínú Islam. Gbogbo ẹnìkan ò ní mójútó alkar, ìmọ̀ràn tí Ọlọ́run tánibí là kalẹ̀ wípé tó bá ti dàárọ̀, ẹ wí báyìí, ẹ wí báyìí, ẹ wí báyìí, ẹ wí báyìí. Tó bá ti dìrọ̀lẹ́ kẹ́ ẹ tó lọ wọlé sùn, ẹ wí báyìí, ẹ wí báyìí, ẹ wí báyìí. Tó bá ti dalẹ́ tẹ́ bá fẹ́ sùn, tẹ́ bá fẹ́ lọ ibùsùn yín, ẹ sọ, ẹ wí báyìí, ẹ wí báyìí. Bẹ́ẹ̀ yẹn bá ti mójútó tí kò sì hé ṣe, tí kò gba Ṣètánì láàyè nínú ìgbésí ayé ẹ̀, wàláhì ẹ̀ńtọ̀ òun yóò ṣe kíni, yóò mẹ́rí bá kó nínú gbogbo àdánwò. Àdánwò ẹlẹ́mi burúkú ni o, àdánwò oníkẹta ni o, àdánwò oníbínú erí ni o, yóò mẹ́rí bọ́ ńbẹ̀ pátápátá. Àfẹ̀yí tí Ọlọ́run bá ti kàkọ́lẹ̀ wípé kò gbọdọ̀ mọ́ kàn, èyí tí Ọlọ́run bá sì kàkọ́lẹ̀ rẹ̀ náà, Ọlọ́run á tún gbé fúyẹ́. Ẹlẹ́ nítorí bẹ́ẹ̀ ó pàtàkì púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì inú tá a lè fi mérí bọ́ nínú ẹ̀mí àwọn lọ́dọ̀ àwọn ẹ̀mí burúkú yìí, ẹ̀mí kẹta, ẹ̀mí kìírun, òun náà taqwallah wa hifdhuhu wa hifdhullah inda amrihi wa nahyihi. Òun náà ni ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run àti ìmójútó àṣẹ Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run bá ti ní ká ṣe, ká máa ṣe. Gbogbo ohun tí Ọlọ́run bá ní ká ṣe kí ni, ká jìnnà sí, ká jìnnà sí. Ẹ̀rí Ọlọ́run bá ń sọ fún wa yìí pé wa in tasbiru wa tattaqu la yadurrukum kayduhum shay'a. Nínú Al-Qur'an, Ọlọ́run ní wa in tasbiru, tẹ́ bá ti lè ṣe sùúrù, tẹ́ láfaradà, tẹ́ láfaradà, tẹ́ ṣe sùúrù, tẹ́ mójútó àṣẹ Ọlọ́run, tẹ́ sì ń jìnnà, tẹ́ mójútó mọ̀fẹ́ mọ̀fẹ́ Ọlọ́run, tẹ́ sì ń jìnnà sí mọ̀kọ́ mọ̀kọ́ ti Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, wa tattaqu, tẹ́ sì páyà Ọlọ́run, ẹ sá fún ẹ̀ṣẹ̀, la yadurrukum kayduhum shay'a. Wàláì, gbogbo ète táwọn ẹni bínú erí bá dá, gbogbo àwọn ẹni bínú erí, gbogbo ète tí wọ́n bá dá, gbogbo ọgbọ́n tí wọ́n bá dá, gbogbo èròkérò tí wọ́n bá rò sí yín lẹ́yìn, la yadurrukum, wàláì, Ọlọ́run ní kò ní ṣe kíni, kò tiẹ̀ ní dọ́dọ̀ yín dípò yóò kó ìpalára kan báyìí. Inú àwọn nǹkan tá a tó fi lè gbógun ti àwọn ẹ̀mí burúkú yìí, Òun náà ni tawakkulu ala Allah, ìgbáralé ọba Allah subhanahu wa ta'ala. Faman tawakkala ala Allahi fahuwa hasbu. Ẹni tó bá gbé ara lé Ọlọ́run, Ọlọ́run á tó fún ẹni tọ̀hún. Kẹ́ẹ̀má gbára lé nǹkan míì, kó mọ lẹ́bọ̀ lẹ́rù, kó mọ sàlọ̀ bá nǹkan kan, kó gbà yìí pé Ọlọ́run ọba òun náà ni ọba alágbára, òun náà ni ọba tó tó láti gbára lé, tí sì máa ń ṣe kíni, tí sì máa ń kóni yọ. Al-iqbalu ala Allah wal-ikhlas lah, ìdojúkọ Ọlọ́run àti ìlẹ́mìí dáadáa, ìlẹ́mìí tó mọ́ láti ṣe gbogbo nǹkan. Ọlọ́run ní ẹni tí ó bá ṣe kíni, ẹni tí ó bá pòfin Ọlọ́run mọ́, tó sì lẹ́mìí tó dáa, tó ṣe gbogbo nǹkan nítorí títí Ọlọ́run ọba, Ọlọ́run ní ẹ̀ńtọ́ òun ní kò ní ṣe kíni, kò ní ní wàhálà kan. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. Gbogbo ẹni tí wọ́n ti ń páyà Ọlọ́run, tí ń bẹ̀rù Ọlọ́run, tí ó ń sá fún ẹ̀ṣẹ̀, yaj'al lahu makhraja, Ọlọ́run ní ẹ̀ńtọ́ òun máa rí ọ̀nà àbáyọ. Inú àwọn nǹkan tàtí lè fi mérí bọ́ kó níbi aburú àwọn ẹlẹ́mìí ibú, òun náà ni tajridu tawba mina dhunub ẹ̀rí allati sallatat alayhi a'da'uhu. Òun náà ni ìmọ̀ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀ tọrọ àforíjì níbi gbogbo ẹ̀ṣẹ̀, ìmọ̀ jáwọ́ kó níbi ẹ̀ṣẹ̀. Ẹni tí gbogbo kò sẹ́ni tí kò lẹ́ṣẹ̀, kẹ́yìn ọmọ gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ti mọ̀ kóhun ti ṣẹ̀ rí, kó jáwọ́ ńbẹ̀ pátápátá, kó sì ṣe kíni, kó jáwọ́ ńbẹ̀, kó sì ní ìpinnu wípé òun ò tún ní dédìí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ti ní ẹ̀ńtọ̀hún ọba, ẹ̀ńtọ̀hún yóò rí yáàbò látọ̀dọ̀ Ọlọ́run ọba. As-sadaqatu wal-ihsan ma amkanahu fa inna lidhalika ta'thiran fi daf'i al-'ayni wa sharri al-hasid. Inú àwọn nǹkan tí Ọlọ́run ti tún máa ń gbèyàn lékè lọ́dọ̀ tí yẹn fi máa ń lékè kó níbi aburú àwọn ẹlẹ́mìí burúkú wọ̀nyí, òun náà ni sàrà ṣíṣe àti dáadáa ṣíṣe nídùn wọn bẹ́yẹn ṣe lágbára ma, nítorí pé eléyìí Ọlọ́run máa ń lò pípọ̀ jù níbi ìgbénilékè kó lọ́dọ̀ gbogbo àwọn ojúkójú àtàwọn ẹlẹ́mìí ibú, àtàwọn ẹlẹ́mìí ibú. Abẹ́lọ́hún kọ́lọ́hún kí ó gbé ẹnìkọ̀ọ̀kan wa lékè. Ẹ̀rí ìwà yìí, ìwà kan tí ó burú jáì ni. Imam Shafi'i ó sọ yìí pé òun náà ṣàfitì orin yìí sí lọ́dọ̀ Imam Shafi'i, sọ yìí pé àyà hasidan li ala ni'mati, ìrẹ́ tó ń kẹta mi lórí orí tọ́lọ́run ṣe fún mi, atadri ala man asa'ta al-adab, ìwà ìlẹ́kọ̀ọ́ ló ń hù, ṣé wàá mẹ́ni tó ń hùwà àìlẹ́kọ̀ọ́ sí, ǹjọ́ ó dá mọ̀? Ẹ̀rí ìwọ tó ń kẹta mi lórí ìdẹ̀ra kan tọ́lọ́run ṣe fún mi, lórí oore kan tí Ọlọ́run ṣe fún mi, tó ń kẹta mi lórí ẹ̀. Imam Shafi'i ní atadri ala man asa'ta al-adab, àìwà ìlẹ́kọ̀ọ́ ni o, kí o máa kẹta, kí o máa kẹta ọmọlàkejì, kó o máa bínú, kó o níbínú erí lórí oore tọ́lọ́run ṣe fún ọmọlàkejì, ìwà ìlẹ́kọ̀ọ́ ni. Ǹjọ́ wàá mẹ́ni tó ń hùwà ìlẹ́kọ̀ọ́ yìí sí? Ǹjọ́ o máa asa'ta ala Allahi fi hukmihi, Ọlọ́run ni òun hùwà àìlẹ́kọ̀ọ́ sí, nítorí wípé oore tó ń bínú rẹ̀ lára ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, ọmọ bùrọ̀dá rẹ̀, ọmọ ẹ̀gbọ́n rẹ̀, oore tó ń bínú rẹ̀ lára ẹni tọ̀hún, ṣẹ́ntọ̀hún ló ṣe fún rẹ̀ ni? Kì í ṣe ẹni tọ̀hún. Tó bá já sí pé owó ni, àìmọye tí ó ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ ju òun lọ, àìmọye tí wọ́n jọ bí wọn, tí wọ́n jọ dìde, tí wọ́n jọ dìde, tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà, tó ń tọ̀hún iṣẹ́ tiẹ̀, wàhálà tiẹ̀ kò já sí owó. Tí ọmọlàkejì tí ẹni tó ń bínú rẹ̀ tó já sí owó yìí, ṣé wọ́n mọ̀ yìí pé eléyẹn látọ̀dọ̀ Ọlọ́run ni? Owó tọ́lọ́run ṣe fún tó wọ́n rí tó ń bínú rẹ̀ yìí látọ̀dọ̀ Ọlọ́run ni. Ìmọ̀ tó rí lára ọmọlàkejì tó ń bínú rẹ̀ yìí kí ṣòun náà Ọlọ́run ni. Ìdán tó bá ti ń bínú orí lára ọmọlàkejì, asa'ta ala Allahi fi hukmihi, òun wà ìlẹ́kọ̀ọ́ sọ́lọ́run ni o. Ọlọ́run ọba náà ni òun bá jà lórí ìdájọ́ tí Ọlọ́run dá. Li'annaka lam tarda li ma Wahab, nítorí pé ìtumọ̀ ìbínú tó ń bínú ẹ̀ yìí, ìtumọ̀ ìbínú erí tó ń ṣe wì tó ń ṣe yìí, tó fẹ́ rí sójú ẹ́n, tó ń kéta rẹ̀ rí, tó ń lara rẹ̀ yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé Ìtumọ̀ ẹ̀ ni wípé o yọ́nú sí ntọ́lọ́hun ṣe, ntọ́lọ́hun ṣe fún yẹn, o yọ́nú sí, inú ẹ̀ ò dùn. Gbàtí inú ẹ̀ ò sì ti dùn yẹn, ó yẹ kí kinní náà kí n tí ó ń bẹ lọ́wọ́ rẹ̀ kó kó lọ́dọ̀ ẹ̀. Ṣé tó bá kó lọ́dọ̀ ẹ̀, ṣé kó wá sọ́dọ̀ tiẹ̀ ni? Ṣé kó wá sọ́dọ̀ tiẹ̀ ni? Ibi tó gbé bàtà rẹ̀ jẹ́ pátápátá tó mọ̀. Ìmáàmù ní fa akhazaka rabbi bí anzadani, fa akhazaka rabbi bí anzadani wasadda alayka wujuha talab. Fa akhazaka rabbi bí anzadani. Nígbà ibi tọ́lọ́run gbé bá tiẹ̀ jẹ́ ni wípé Ọlọ́run wá ń fi jojúmọ́ fi yẹpẹrẹ rẹ bí anzadani, nítorí pé bó ṣe ń bínú mi iná lórí náà ń pọ̀ sí. Ẹ̀rí Ọlọ́run wá yẹ ọjọ́, Ọlọ́run fi jojúmọ́ fi yẹpẹrẹ rẹ nígbà tó padà sẹ́yìn, kó mọ̀ yí pé n tó ń ṣe yìí, n tó ń ṣe yìí, n tó lè kó bá gbèsè ayé ẹni, yìí sì ń fi jojúmọ́ fi kó bá ìgbésí ayé ẹ̀. Fàkàzàkà rabbi bi anzadani, Ọlọ́run wá ń yẹpẹrẹ rẹ ní gbogbo gbà lẹ́ni tí fi ń ṣàlékún fẹ́mi. Wasadda alayka wujuh at-talab, Ọlọ́run wá tilẹ̀kùn gbogbo àwọn ọ̀nà tó lè fi róore gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá tilẹ̀kùn ẹ̀ fún ẹ. Nítorí pé ẹni tí bá ti ń ṣe ìbínú erí, tí bá ti ń lára ọmọlàkejì, wọ́n tó kò ní rántí bẹ́ẹ̀ lọ́hùn rárá o. Kò tẹ́ ẹ̀ ní mọ̀ pé nǹkan kan bẹ tán pè ládùúà, kò tẹ́ ẹ̀ ní mọ̀ pé kò ní ronú kó mọ̀ pé nǹkan kan bẹ tán pè ní ìsálọ́bá Ọlọ́run, kò tẹ́ ẹ̀ ní wá gbà pé nǹkan kan bẹ tán pè ní kádàrá, wípé Ọlọ́run tó ṣe tiẹ̀ kó ṣe fẹ́mi náà o. Kò ní rántí láti lè sálọ́bá Ọlọ́run, kò ní rántí láti mọ̀ yìí pé Ọlọ́run ló ṣe o, Ọlọ́run tó ṣe tiẹ̀ yẹn, lẹ́yìn ìgbà tó ṣe tiẹ̀ àìmọye ló ti tún ṣe. Nítorí bẹ́ẹ̀ ìbẹ̀rù Ọlọ́run lèmi náà, èmi náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run oore tọ́lọ́run ṣe fún kọ́lọ́run kó ṣe fẹ́mi náà. Kò ní rántí. Wàláhì ẹni tó bá ti ní àrùn yìí lára, gbogbo nǹkan ni ó bọ̀ fún, gbogbo ohun tí ń jẹ́ oore láyé ni ó bọ̀. Ẹni tó kò ní mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìyọnu, àyọnu sí kádàrá, nǹkan kan bẹ tán pè lákọọ́lẹ̀, nǹkan bẹ nǹkan tán pè ní Ọlọ́run ọba ó dá wa, ìka mẹ́wàá ò dọ́gba, Ọlọ́run dá wa ajura wa lọ, á sì mọ jura wa lọ náà ni. Gbogbo ohun tí ó lè máa tún lákàyè ṣe iná ni ó ti fi ìwà ìbínú erí ló ti fi tilẹ̀kùn ẹ̀. Nítorí pé ẹni tó bá ti ní ìbínú erí yóò ṣe kíni, yóò kò ní ní ìrònú gidi, kò ní ní ìrònú gidi. Ìrònú ẹ̀ yóò máa padà sẹ́yìn ní gbogbo ìgbà ni, yóò máa padà sẹ́yìn ní gbogbo ìgbà ni. Kí Ọlọ́run ọba kí ó gbé wa lékè ìwà burúkú yìí, kó gbé wa lékè àrùn burúkú yìí. Ìdí eléyìí, àwọn ọ̀nà tí a fi máa gbógun tì òun náà ni a ti là kalẹ̀ fún wa yìí. Ọlọ́run kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, ká mójútó azkari wa. Tá bá ti mójútó azkari wa, Ọlọ́run ní alladhina amanu tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo ọkàn wọn máa balẹ̀ pẹ̀lú ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run ní máa ń jẹ́ sábàbí ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí. Bí wọn bá ti wà pẹ̀lú Ọlọ́run ọba, ẹ̀ńtọ̀hún yóò ṣe kíni, ọkàn rẹ̀ ó balẹ̀, ọkàn rẹ̀ ó ṣe kíni, yóò balẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ àwọn àrùn burúkú yìí, àrùn kéta, àrùn ìbínú erí, Ọlọ́run ò ní fi ṣàdánwò fún ẹni tọ̀hún. Abẹ́lẹ́hùn nínú àánú rẹ̀ kọ́lọ́hún kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kí ó má jẹ́ kí a má padà sí ibú, kó gba àdúrà wa. Torí bẹ́ẹ̀ ìwà kéta, ìwà kéta, ìwà burúkú ni o. Ì máa ń ba iṣẹ́ olóore jẹ́, ì máa ń ba iṣẹ́ olóore jẹ́ lára ènìyàn ni o, ì máa ń ba iṣẹ́ olóore jẹ́ ni. Àwẹ̀ ńtọ̀, ìrun kíkẹ́ ńtọ̀ yóò máa dínkù, àwọn náfìlà rẹ̀ ó máa dínkù, àwọn àwẹ̀ rẹ̀ ó máa dínkù, kódà iṣẹ́ hajj tó bá ṣe yóò máa dínkù. Gbogbo dáadáa tí ó bá ṣe ní iṣẹ́ rẹ̀, ní sàárà ni, gbogbo ẹ̀ pátápátá ní yóò máa dínkù. Anabi òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. Anabi ní iyal halikọ, ì máa ń jẹ ẹ̀sìn ni o, ì máa ń jẹ ẹ̀sìn ni. Nígbà tó bá di gbangba kìyàmà, téèyàn ń retí, téèyàn ń dunnú wípé ah, alhamdulillah, èmi náà nígbàgbọ́ òdodo, mo kírun fọlọ́run nígbà tí mo ń bẹ láyè, mo gba àwẹ̀, mo yọ zaka, mo lọ hajj, mo ṣe sàárà, mo tọ́jú ẹbí àti gbogbo ẹ̀ lórí nàrán àwọn iṣẹ́ olóore. Tó bá dàrí kìyàmà, Tí wọ́n bá kó ìwé iṣẹ́ ń tọ̀hún jáde, tẹ́ǹtọ̀ wọn bá wá ní kankan, àbí gbogbo ohun tó ràn kan tó mọ̀ pé òun náà jẹ́ sábàbí àti wà àlùjánnà tòun kò wá ní rí nǹkan, àbí kò ní bá iṣẹ́ rẹ̀ ní pípé, kí ni kì bá jẹ́ ìṣesí ẹni tọ̀hún níjọ́ àlùkìyàmà, ìjọ tó já sí pé la yanfa'u nafsu imanuha allati lam tu'min min qabl, ìjọ tó já sí pé ìmánì kan ò ní ṣàǹfààní fún ẹ̀mí kan níjọ́ náà wípé à òní ni mo gbàgbọ́ rárá. Ìjọ tó já sí wípé àbámọ̀ kan ò ní ṣe kíni, kò ní bá mọ́ ní ìjọ náà. Ọlọ́run kó dákun kí ó gbé wa lékè àrùn burúkú yìí. Nítorí bẹ́ẹ̀ ká padà ń bẹ̀ o, ká mọ̀ yìí pé Ọlọ́run ọba lóore, ká tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe oore fún wa, kọ́lọ́run kó ṣe kíni, kó ṣe oore fún wa látọ̀dọ̀ ara rẹ̀. Ká mọ̀ wá ago aláago sáré, gbogbo ẹni tá a bá rí dáadáa lára rẹ̀, ká mọ̀ yìí pé Ọlọ́run ló ṣe fún, ká mọ̀ yìí pé Ọlọ́run ló ṣe fún, káwa náà sálọ bá Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó lè ṣe oore fún ni. Naam, Ọlọ́run ọba tí máa ń kẹ́ni yọ kẹ́ gbogbo wa o, kò ní yọ ẹnìkan lẹ̀ láìkẹ́. Torí bẹ́ẹ̀ àwọn ọmọ wa láti kékeré ni kí a ti máa jẹ́ kí a ti mọ̀ yìí pé ká ti mọ̀ yìí pé èèyàn máa ń nífẹ̀ẹ́ oore tọ́lọ́run bá ṣe fún ọmọlàkejì ni látara ara wọn, ká máa ṣàkíyèsí wọn, ká máa jágbe mọ́, ká máa ṣe káì fún wọn, ká sì máa pè wọ́n padà, ká máa gbìn, ká máa ṣe garso almahabba láàrin wọn, ká máa gbìn ìfẹ́ sáàrin àwọn ọmọ wa kéékèèké, ká máa fi wọ́n lẹ̀ kí wọ́n máa bínú ara wọn. Nítorí pé tá a bá ti gbógun ti kíní láàrin wọn láti kékeré nísìn, yóò mọ wọn dàgbà. Tó bá ti mọ wọn dàgbà, ó burú jáì, àti wàá gbà lọ́dọ̀ wọn ńgbà tí wọ́n bá dàgbà yóò jẹ́ nǹkan tí yóò le díẹ̀. Abẹ́lọ́hún kọ́lọ́hún kó gbàdúrà nìkọ̀ọ̀kan wa, orí tọ́lọ́hún ti fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má bàjẹ́ o. Èyí tí ẹnìkọ̀ọ̀kan wa tó ràn kàn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kí ó ṣe fún wa. Gbogbo ẹni tí Ọlọ́run wá fi àrùn yìí fi ṣàdánwò fún, abẹ́lọ́hún kọ́lọ́hún kó ṣe ìwòsàn wọn, kọ́lọ́hún kó ṣe ìwòsàn wọn, Ọlọ́run kí ó ṣe ìwòsàn wọn, kó lé wọn jẹ, kó lé wọn jẹ, kó lé ṣètọ́nù jìnnà sí wọn, kó sì lé àwọn náà jìnnà sí ṣètọ́nù. Torí pé ṣètọ́nù ni máa ń dá gbogbo àwọn ara yìí, òun ni máa ń ṣe nǹkan burúkú lọ́ṣọ̀ọ́ fún ni. Kọ́lọ́hún kó lé wa jìnnà sí ṣètọ́nù. Káwọn náà ká mójútó àtikárí wa, ká sì mójútó àwọn súrà mẹ́tẹ̀ẹ̀ta tí a sọ fún wa yìí, ká mójútó. Tá bá ti mójútó, àwọn ẹlẹ́mìí burúkú yìí wọn ní lágbára lórí wa. Àwọn ọmọ anábì Ádámù tọ̀sán tí ń ṣe aburú àti tòru tí wọ́n ń ṣe aburú, wọn ní lágbára lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àìkú méjì Ọlọ́run, ọlá ilaha illallah. Àtọ́rọ̀ fún iléeṣẹ́ yìí, ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Gbogbo àwa olùmọ̀ tí wọ́n bí wá dáwọn èèyàn lẹ́kọ̀ọ́, Ọlọ́run kí ó sẹ́ni kankan wá lẹ́sàn kó má padà lẹ́yìn wa o. Àwọn tí wọ́n jẹ́ adarí wa, tí wọ́n jẹ́ àáfàá wa, àwọn dọ́kítọ́rù wa, kọ́lọ́n kí ó ṣe dáadáa fún wọn, kó bá wa san wọ́n lẹ́sàn táyé tàkíyàmà. Àwọn ọmọ ìyá wa ti já sí pé àwọn náà ní bá gbé sáfẹ́fẹ́ tí gbogbo ẹ̀ tí fi ń lọ káàkiri gbogbo àgbáyé, abẹ́lẹ́ òun fún wọn, kọ́lọ́n kó bá wa ṣàánú wọn, kó san wọ́n lẹ́sàn gbogbo wàhálà yìí, kó jẹ́ káwọn náà rí gbà láyé, kí wọ́n rí gbà ní gbangba kíyàmà. Gbogbo àwọn ọmọ ìyá wa òtítọ́ tí wọ́n wá náwó iṣẹ́ Ọlọ́run yìí, gbogbo wọn pátá Ọlọ́run ó mọ iye wọn o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn Alhaji wa Yakub àti gbogbo àwọn ọmọ ìyá wọn àti gbogbo àwọn bàbá wọn tí wọ́n jọ ń ná owó yìí, Ọlọ́run kò san wọ́n lẹ́san wọn, arizikì wọn ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó jóná, Ọlọ́run tí ó ti fàlùbáríkà sínú owó wọn, àlùbáríkà bẹ̀ ọlọ́mọdé ọlọ́mọ mú kó mbẹ̀ jẹ́ ó máa lékún, kí wọ́n wá lẹ́san rẹ̀ gbà láyé tó bá di gbangba kìyàmà, kí wọ́n lẹ́san rẹ̀ gbà, kí wọ́n kábàámọ̀ yìí pé táwọn bá ti mọ̀ ni àwọn bá ti ṣe jù báyìí lọ. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. La ilaha illallah. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله.